Là ń lọ yìí.
Ẹ ó nìyẹn. We are live now. Ó fẹ́ pa àti wà live. Jọ tó bá ń rí comment àwọn èèyàn, jẹ́ kí n mọ̀. Ṣé ó ti ń lọ báyìí? Bàbá mi, ẹ mọ̀ kí àwọn èèyàn wọn ti wà pẹ̀lú yín. Ẹ kọ́kọ́ sọ fún wọn pé kí wọ́n máa share fídíò yìí náà, kọ́kọ́ máa share ẹ̀ náà.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí line pẹ̀lú wa báyìí, mo pa láṣẹ ni o, àṣẹ ni mo ń pa báyìí, ẹgbẹ̀ sí ṣíà kíá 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 kíá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀.
Mo tún wá fi ẹ̀bẹ̀ kún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣíà ẹ o. Ọlọ́run á ṣíà owó wá sọ́dọ̀ yín.
Àmín.
Á ṣíà ẹ̀mí gígùn wá bá yín.
Àmín.
Á ṣíà àlàáfíà wá bá yín.
Àmín.
Ẹ máa bá wa ṣíà ẹ báyìí o. Ẹ jẹ́ kí tilé tó kó rí, ọmọdé tàgbà, ẹ jẹ́ kán rí nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Àmín o, àmín o.
Ìfẹ́ Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ààbò Ọlọ́run á dájú lórí yín o.
Mọ́tò bàbá gbọ́dọ̀ wọlé lọ́sẹ̀. Bàbá mi fẹ́ kẹ́ ẹ jókòó ni lọ́ba àwọn wà nǹkan kan fi ṣé òkè ṣága ẹ wà òkè. Over 1,000, 1,000 èèyàn ní ń wò wá báyìí. Bàbá mi òòṣà, 1,000 èèyàn ló ń wò wá báyìí. Mò ń bọ̀ o. Èèyàn 1,000 ló ń wò wá báyìí.
Kábíyèsí Ọlọ́run.
Téèyàn 1,000 yìí bá dá 1,000, 1 million ìyẹn bẹ́ẹ̀ ni.
Táwọn bàbá ti gọkọ inú àwọn yẹn 1,000 yẹn gan, mo mọ̀ pé ẹni tó ní ọkọ̀ wà nínú ọgbà tó ń lọ bí 100 tó lè sọ pé ẹgbẹ́ ilé ìlú
Bẹ́ẹ̀ ni. Ó ti di 1,002. Ẹ máa share fídíò yìí. Ó ti di one thousand
Ẹ dákun, ẹ bá mi share o. Ọlọ́run á ṣí ajé wá bá yín.
Fóònù nọ́mbà tẹ́ ẹ máa pè sí, ẹ̀yin lẹ́ni kí n gbé bàbá wá o. Mo ti gbé bàbá dé o. Bàbá mi ní Alápinni òòṣà, òòṣà gángan.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo òòṣà tẹ̀ ń pè mí, ọmọ òòṣà lèmi, òòṣà gángan rèé. Ọmọ òòṣà àti òòṣà rèé lórí screen yìí.
Bẹ́ẹ̀ni.
Ladies and gentlemen, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá bàbá sọ̀rọ̀ live, bàbá gbọ́dọ̀ ra mọ́tò, à ń bẹ̀ yín ni. Bàbá should own a car.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú.
Oyè yìí tó dáa kẹ́ mọ́ pàdé bàbá nù bọ́ọ̀sì rárá. Bàbá náà yẹ ogun bẹ́ẹ̀sà, bàbá náà yẹ ogun bẹ́ẹ̀sì.
Àbó ó yẹ kẹ́ bá mi níbi tí ọ̀kadà ó ti da olú ẹ̀lú rẹ̀ mọ́ náà, bàbá Alápinni ló máa ń yí lulẹ̀ kiri yìí.
Mélòó, àwọn mélòó ló wà lórí live báyìí?
1.6.
Ó ti di 1,006 èèyàn lórí live video tó ń gbé fóònù wọn dání àbí laptop tó ń wò wá. Account number ti wà ń bẹ̀ tó wá fẹ́ support bàbá bọ̀. Mo fẹ́ kọ́ pé fóònù number yẹn náà kẹ́ ẹ pè wọlé sórí ètò láti bá bàbá sọ̀rọ̀. Bá mi pe nọ́mbà yẹn.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Call the number again.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Call the number again.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Bá mi gbé fóònù wọn ti ń pè wọlé. Ẹ̀yin tó fẹ́ bá bàbá sọ̀rọ̀, bàbá Aláàpín ni òòṣà rèé, bàbá mi rèé. Hello. Hello.
Hello sir. Àdúrà yẹn á gbà o. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Èèyàn 1,009 ló ti wà lórí ìpè báyìí.
Ẹ pẹ̀lẹ́ sà. Àmín Ọlọ́run. Àmín.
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 Àmín Olódùmarè. Àmín, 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 àmín ara yìí. Àmín Olódùmarè.
Ẹ bá wa dá sí bó ṣe ń lọ, bàbá.
Àmín. Àmín Ọlọ́run. Àmín Olódùmarè. Àmín, àmín.
Yes, sir.
Àmín Olódùmarè. Àmín, àmín.
Àmín.
Àmín Olódùmarè.
Àmín. Èèyàn 2002, èèyàn 2002 ló wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. Tọ́ àdúpẹ́.
Ẹ máa pè wọlé, ẹ pè wọlé, bá mi pe nọ́mbà yẹn again.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Hello.
Hello sir.
Hello, ta ló ń sọ̀rọ̀ o? Kí lórúkọ yín àti ìbílẹ̀ tí ń pè? Akínyìn o, akínyìn o. Láti
Kábíyèsí o. Mọ́tò ni. Mọ́tò mo fẹ́.
Hello, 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 hello. Ẹ máa bá ń pe nọ́mbà yẹn wọlé káwọn èèyàn gbọ́ dáadáa. Ẹ bá ń pe nọ́mbà yẹn wọlé káwọn èèyàn gbọ́. Pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ẹ máa pè wọlé, mo wà pẹ̀lú yín bí lónìí. Bàbá Alápinnu rèé. Èèyàn 2000 plus ló wà live by 2000 kí ni?
4.
2004 èèyàn ló ń wò wá live and direct.
5.
2005 live and direct ló ń wò wá báyìí. Bàbá Alápinni ní ìdí ọkọ̀, bàbá wa ní ìdí mọ́tò. Gbogbo wa náà láàjọ ṣe lágbára Ọlọ́run, lágbára Elédùà, lágbára àwọn tó nílẹ̀, lágbára Jésù, lágbára Allah, gbogbo wa láàjọ ṣe. Hello, yes sir.
Kábíyèsí sà.
Bàbá kí yín o.
Àmín o.
Àmín o.
Àmín.
Yes sir, mo wà pẹ̀lú yín bàbá. Ẹ ṣé bàbá. Ṣé ẹ fẹ́ bá wa dá sí ni? Account number àti pin account number sójú screen. Ó dáa, Ọlọ́run á pèsè fún yín. Ọjọ́ alẹ́ yóò ní di dáadáa.
Àmín Olódùmarè.
Yes sir, ẹ ṣé gan sir. Ẹ máa pè wọlé, ẹ tún máa tún nọ́mbà yẹn pè.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Hello. Hello sir. Hello sir.
Hello, ẹ pè wọlé o. Èèyàn 2008 ló wà lórí live video wa báyìí.
Hello sir.
Èèyàn 2008.
Ẹ pẹ̀lẹ́ sir. Ìjọ kan pẹ̀lú. Àwa nìyẹn. Àmín Arábì. Àmín Ọlọ́run.
Ó wà ń bẹ̀ o.
Àmín Olódùmarè. Ẹ ṣeun. Àmín Olódùmarè.
Máa kọ́pẹ́ kò kàn máa tún paste mi.
Ẹ ṣeun gan. O.
Filẹ̀ bó ṣe pè mí. Bó ṣe pè mí dáadáa.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. Ẹ bá wa dá sétò, ẹ bá wa dá sí bó ṣe ń lọ o. Ẹ̀hẹ̀, ẹ bá wa pín, ẹ bá wa send ẹ̀ síbẹ̀. Ọlọ́run á bùkún Ọlọ́run á bùkún Ọlọ́run á bùkún yín.
Ẹ ṣeun, mo dúpẹ́, Ọlọ́run ní fi yín lẹ̀.
Ọlọ́run á bùkún yín.
Ẹ ní ṣubú láéláé.
Yes, sir. Bá mi tún nọ́mbà yẹn pè jọ, Samuel.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Hello. Hello, ẹ kúrò lẹ́ o. Èèyàn mélòó ló wà lórí live video báyìí?
2.8.
2.8. Hello. Hello, ẹ káàsán o. Ẹ wá sàn.
Ṣẹ̀fẹ̀ dá sétò ní bàbá. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tó ti support yín.
Gbogbo ẹ̀yin tí ẹ ti dá sí ìgbésí ayé mi, Ọlọ́run á bá mi dá sí ìgbésí ayé yín ní dáadáa o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi dá sí, ẹ̀yin náà ò ní wá ajé tì.
Àmín.
Ẹ̀ ní táwọ́ náà o.
Àmín.
Ah, bí eégún bá lóṣù, aṣọ ẹ̀ máa ń ṣẹ́kù ní ajé á ṣẹ́kù sí yín lọ́wọ́.
Àmín.
Bóríṣà ìgúnnú bá nàró, aṣọ àwọ́lẹ̀ gẹ́rẹ́, ó wá ṣẹ́kù sí yín lọ́wọ́.
Àmín.
Ẹ wà ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Àmín.
Ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ o.
Àmín.
Agbòdì wọn ràn ìbá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dá sọ̀rọ̀ mi, Ọlọ́run á bá mi dá sí ọ̀rọ̀ tìyín náà o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀.
Àmín.
Ọjọ́ alẹ́ yín kò ní korò fún yín. Ọ̀sán yín ò ní burú fún yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ o gbogbo ẹ̀yin tẹ́ ti náwó sí mi, ẹ̀yin tẹ́ ń fẹ́ náwó sí mi náà, ẹ̀ ní ráwọn ajé, ẹ̀ ní ráwọn owó, ẹ̀ ní ráwọn àlàáfíà, ẹ̀ ní ráwọn ẹ̀mí gígùn.
Ṣé ti rẹ́ ní message kò pọ̀?
Àríbí àṣẹ bẹ́ẹ̀ o.
Àmín.
Ẹ ṣeun gan.
Hello. Ẹ ká ẹ kú ọ̀lẹ́ o. Yes sir. Ẹ wá sir. Gani ẹ wá mà ẹ wá sir.
Olókọ mi nù.
Ó wà ń bẹ̀, a tún ti tún type ní message síbẹ̀ náà. Ó dáa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Ẹ ṣé gan.
Ẹ ní wájé tí o.
Ó yẹ ẹjá lọ, ẹjá lọ, ẹjá lọ. Bá mi tún nọ́mbà yẹn pè dákun.
081.
Èmi kan kì í ṣe pé bóyá èmi náà ní owó kan lọ́wọ́ báyẹn, ṣùgbọ́n mo kàn wó náà ni pé kò gbà táwọn bàbá yìí tó wá bá tó wà lórí ìdìbò àìsàn pé ẹ mọ̀ dáwó fún un ká tó mọ̀ support àwọn tiwa. Kò dẹ̀ dìgbà tó má tó sọ pé ọ̀tá wọn kú wa wá sí pé legend wa ni wọ́n. No, you can do things for them when they are alive. You can do a lot of things for them when they are hale and hearty. Tára wọn yá, egun wọn pé, kán farabalẹ̀ jẹ́ oúnjẹ ọmọ, kán dẹ̀ jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ẹ jẹ́ n gbé pé hello. Yà, ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́ o. Bá mi tún nọ́mbà yẹn pè fáwọn èèyàn.
081.
081.
69.
081 08.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o gbogbo ẹ̀yin tí àtẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣàdúrà fún mi.
Hello. Hello. Ẹ máa bá wa share fídíò yìí, ẹ share fídíò yìí. Hello, hello, yà.
Ẹ bá mi share ẹ. Ẹ bá mi share fídíò yẹn. Wọn ò ní fi ikú ta yín lọ́rẹ, wọn ò ní fi àrùn ta yín lọ́rẹ o.
Àmín, àmín.
Ifá kan ní pínpín ni mo pín, ẹ̀là ni mo bù yági kàkà. Mo jí lé ní mo fi gbá idẹ, mo fi rẹrù wọ̀lú àjíjẹyọ̀ oògùn. Ǹjẹ́ mo pín tapá fún apá, mo pín títa fún ta, mo ti pín fáwọn tẹ̀tẹ̀ burú àwọn wọn lótú ìfẹ́. Igi gbọ́ wọn sunkún oje, ọ̀tá gbọ́ wọn ya kí sálẹ̀ odò.
Hello.
Agbọ̀gbọ́n wọn ò lè pọn mi gòkè odò.
Hello.
Adífá fún ọlóde ọ̀wọ́n rán, abù fáwọn ọmọ èèyàn. Ajígbégiwọ̀ bí ẹ̀wù, igbó ò ní kéré kó má ní ní. Àjò ní jìkìtì kó ti jọ mámà.
Hello.
Ẹni la ṣe gbére ìràwọ̀n kì í dímọ́ kọ̀ǹkọ̀. Oyin wọn ò gbọ́dọ̀ tagbá, pèrèpè wọn ò gbọ́dọ̀ jágun àjì. Ìjàkùmọ̀ sórí ìdí ọ̀sán ti kóńdó ìbẹ́ ìkàyà ni wọ́n fi jẹ̀bi ìrìn àrè. Ìjọ àbápẹ̀rí erin làárẹ̀ tí erin.
Bàbá lẹ̀ ń gbọ́ yẹn.
Ìjọ àbápẹ̀rí adágún odò làárẹ̀ tí èsì lèrè. Ìjẹ́ ìlú wo lẹ́ran ẹ̀dà jàǹdàkú ọmọ àfìgbọ́ndò káṣọ́ dẹ́mi. Ẹ̀dìrín ẹ̀wúwo mọ́kú lọ́wọ́ gbogbo yẹn lè bá wọn kúkú ọ̀wọ̀wọ̀.
Ẹ rọra sà, ẹ rọra sà, bàbá náà ń gbọ́ yín báyìí.
Ẹ ṣeun.
01, ẹ jẹ́ mọ̀ pé fún yín báyìí. Ó wà ń bẹ́ẹ̀, ẹ wojú screen ẹ máa rí i. Ó wà ń bẹ́ẹ̀, mo lè ẹ jẹ́ n send ẹ̀ sí yín bí message, ẹ jẹ́ n send ẹ̀ sí nọ́mbà yìí bí message.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bá mi ṣe.
Ẹnìkan gan bá wa paste ẹ̀.
Ẹ̀hẹ́, ẹnìkan náà bá wa paste ẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀, account number yẹn la pin yẹn, account number yẹn wà lójú screen.
Ẹ ṣeun Ẹ ṣeun gan o.
Hello.
Ìrètí náà ṣàpínlẹ̀.
Hello. Yà, ẹ kú ọ̀lẹ́ o. Yes sir. Ó dà, ó dà, ẹ ṣé, ẹ ṣé, ó wà ní. Àmín sir, àmín sir.
Àmín.
Àmín sir. Yes.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ajé ò ní wọ́n lé tiyín náà o. Ajé kì í wọ́n lé olókun, ajé ò ní wọ́n yín o. Iyọ̀ kì í wọ́n lé ọlọ́ṣà, adùn ní wọ́n nú lé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń dá sọ̀rọ̀ mi, Ọlọ́run á bá mi dá sọ̀rọ̀ yín ní dáadáa.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọkọ, ẹ ní fojú sunkún aya.
Àmín. Àmín. Àmín.
Adùn kì í tẹ́ ń lérèké, adùn ò ní tán nú lé yín.
Àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣeun gan o. Ẹ ṣeun, ẹ̀yin náà jèrè iṣẹ́ yín.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ ní ráre kú, ẹ ní dààmú kú.
Àmín.
Aláàánú àwa yín rí, aláàánú ọkùnrin, aláàánú obìnrin, aláàánú ọmọdé, aláàánú àwa gbogbo yín rí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí wa, wọn ní náwó aburú sí yín.
Aṣífò mi yìí dà.
Wọn ní náwó bànújẹ́ sí yín o.
Àmín.
Ẹ ṣé gan.
Bàbá, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ìmì àti yín lára àwọn ọ̀rọ̀ gba ọjọ́ tá a ṣe fídíò. Ẹ sọ̀rọ̀ kan fún mi
Bẹ́ẹ̀ ni.
pé ẹ ti kọ́kọ́ ní pathfinder kan rí, kí ló ṣẹlẹ̀?
Kódà kì í tẹ̀ tí wọ́n ń ṣe fáńdà náà, mọ́tò tó lówó lórí díẹ̀ náà ni. Jíìpù ni mo tún wá ní káàkùn, ṣùgbọ́n bọ́lọ́run bá gbé bí ó ṣe ń ṣe dé, àfi kí a tẹ́wọ́ gbà. Nígbà tí àwọn nǹkan yìí wà ní ọwọ́ mi, mo ti kọ́kọ́ fi ìgbà kan dùbúlẹ̀ àìsàn fún ọdún kan tí ò sí oorun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣe rí i pé ó tóbi? Àwa náà mọ̀ pé nǹkan tá a gbé dání wúwo. Bí irú èmi Fatai Abija, a mọ̀ pé à ń tú àwọn àṣírí nǹkan tí ò yẹ ká tú, ṣùgbọ́n iṣẹ́ tí orí rán ni, dandan ni ká jẹ. Lẹ́yìn ìgbà yìí, Ọlọ́run tún ṣe ìyanu, àwọn ọkọ̀ míì tí mò ń lò, ṣùgbọ́n nígbà tó tún yá, Ọlọ́run tún gbàdánwò míì dé tí a mo náwó náwó ìyẹn lórí ọmọ tó ti wọ 40 years, tó ti bímọ bíi mẹ́ta. Bẹ́ẹ̀ ni, inú ìrìn àjò àìsàn yìí, dúkìá mi tún lọ, gbogbo àwọn mọ́tò méjèèjì yẹn náà tún lọ. Àmọ́ a dúpẹ́ fọlọ́run, bó tiẹ̀ jẹ́ wípé n ta ná owó náà lé lórí kò fùnà, ṣùgbọ́n owó Ọlọ́run kò rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní àtòrí ìkànṣe kan lòun. Ọlọ́run ò bá ṣe yẹn, èwo la mọ̀ tó fẹ́ ṣe? Ọlọ́run má fi gbogbo wa dára tí ó dá o.
Àmín.
Àrà tó bá ń wà nú ní kọ́lọ́run fi gbogbo wa dá o.
Àmín.
Kì í ṣe wípé ó ń wa kà mọ́ òun ló ní á bàbá, kí ló dé? Mo dẹ̀ ṣàlàyé fún pẹ̀ akú ti ní rí ohun Ọlọ́run kó tún lọ ni. Ó dẹ̀ ṣe ìlérí pé èmi àpadà náà ló gbé wa jáde wá sọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀pọ̀ yín náà wà tá a ti mọ̀ tẹ́ tí ń fẹ́ ṣàánú wa, tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ rí wa. Òun tún wá ronú, Ọlọ́run fọwọ́ tọ́ ọ lọ́kàn. Kì í kú ṣe pé àwọn èèyàn òun gan ti fi kápítà lẹ̀, àwa kún ló ń wá kún. Èrè ayò ò ní fi gbogbo yín lẹ̀, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀, ẹ̀ ní dààmú. Ojú wa mọ̀ ti rí tó tá a gbọ́dọ̀ jáde máa wá sọ pé nǹkan báyìí báyìí láti kọlù. A dúpẹ́ pé gbogbo ìgbà náà àjáde síta pé ẹ wá dáwó fún wa wà lórí àìsàn, àìsàn tó lá bí ọdún kan lọ. Bí ẹ bá jáde ńgbà náà, mo rí yàn, ṣùgbọ́n Ọlọ́run yanjú ẹ̀ láì jẹ́ pé a jáde síta báyìí. Tá a wá béèrè, ẹ dákun, ẹ ṣe fún wa.
Ẹnìkan béèrè pé ilé ń kọ́, bàbá.
Ilé wà láàbọ̀, kò ì parí. Ọlọ́run bẹ̀rẹ̀, àmọ́ kò tí ì parí.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ẹ bá mi tún nọ́mbà yẹn pè láwọn èèyàn bá fẹ́ pè wọlé.
081.
081.
669.
69.
60.
60.
96.
96.
00.
00. 08
1 69.
69.
60.
60.
96.
96.
00.
Àdúpẹ́ o.
Bàbá yá.
Bá mi tún nọ́mbà yẹn pè dákun káwọn èèyàn máa pè wọlé.
081 69 60 96 00.
1 69 60 96 00. Ẹ pè nọ́mbà tó ń wọlé, ẹ pè nọ́mbà yẹn wọlé, ẹ pè nọ́mbà yẹn wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé.
Ẹ ṣeun gan.
Bàbá mi alápìnní ní ìdí mọ́tò, ẹja ṣe mọ́tò fún bàbá.
Ẹ ṣeun gan.
Hello ma, sir. Bá mi tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí.
081.
Service yẹn. Hello. Yà, ẹ káàsán, ẹ kọ́ lẹ́ o. Ẹ ra sir. Yes sir.
Hello sir.
Hello. Service yẹn ti kọ́ọ̀lù ń jára wọn. Bá mi tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí fáwọn èèyàn tó bá ṣe ń jọ wọn.
081.
Èèyàn mélòó ló wà pẹ̀lú wa báyìí?
3K.
Ẹ máa bá wa share fídíò yìí, ẹ máa bá wa share fídíò yìí, ẹ máa share ẹ.
Ẹ máa bá wa pín.
Ẹ share
Ẹ share fídíò. Ọlọ́run á share owó kan yìí, á share àlàáfíà kan yìí, á share ẹ̀mí gígùn kan yìí o, á share ìdùnnú kan yìí. Ẹ bá wa share ẹ.
Account number wà níbẹ̀, phone number wà níbẹ̀, phone number yẹn. Mrs Thomas, Mrs Ayinde ní kí n kí yín bàbá.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi kẹ́yìn náà.
Ọlámídé Ifáfúnṣọ́ ní kí n kí yín bàbá.
Ẹ máa ṣeun o.
Ẹ kí Mr Raphael Balógun, wọ́n kí yín dáadáa.
Mo kí yín o, Mr. Raphael Balógun, àánú Ọlọ́run ní fi yín lẹ̀.
Hello. Hello. Lizzy Love sọ pé kẹ́ send account number, drop account number yẹn lẹ́ẹ̀kan sí, tún account number yẹn drop.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Yusuf Muritala sọ pé ká kí yín bàbá.
Ẹ máa ṣeun, Mr. Yusuf, Ọlọ́run á bá mi kí yín.
Èèyàn 3,000 ló wà lórí live video yìí. Èèyàn 3,000, èèyàn 3,000 ló wọ live video yìí. Tí mo bá dá 1,000, 3 million yẹn. Tí mo bá kàn dá 1,000, gbogbo àwa 3,000 yẹn, tá a bá dá 1,000, 3 million yẹn. Tá a bá dá 2,000, 6 million yẹn.
Kódà èmi mọ̀ pé ní máa dá 1 million gan sì máa yọjú.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ àánú Ọlọ́run, àánú Ọlọ́run á wá yín rí o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ẹ jẹ́ ká gbé call yìí. Hello. Kí ló dé, ṣe network yìí ni?
Network náà
Bàbá mi, kí ni fún mi ní?
Ganiu Nọ́fíù Ọláyẹni.
Ganiu Nafiu Ọláyẹni.
Ọláyẹni.
Ẹ ti ń ṣiṣẹ́ fíìmù yìí ti tọ́dún mélòó sá?
Èèpà tí a bá ní bùkún báyìí, a ti wọ 48 years báyìí.
Ah, 48 years.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá ti ń ṣiṣẹ́ fíìmù.
Bẹ́ẹ̀ni, mi ò ṣe iṣẹ́ mi látijọ́ tí mo ti dáyé. Iṣẹ́ eré yìí ni mo ń ṣe àti tẹ̀láwọn ọ̀gá wa gan-an káàkiri káàkiri.
Hello. Yeah. Hello, hello, ta ló sọ̀rọ̀? Hello, hello, a wà pẹ̀lú yín. Bàbá tó báwọn ti ń ṣiṣẹ́ fíìmù bọ̀ láti 48 years ago.
Bẹ́ẹ̀ni.
Ah,
Bẹ́ẹ̀ni.
bàbá. Àwọn àgbo tí àti ìdí àṣẹ́bì nígbà tẹ́ ń sọ̀rọ̀ bàbá mi.
Àdúpẹ́ tọ́lọ́ dá wa sí. Ah, èmi ò mọ̀.
Àti ìdí àṣẹ́bì
Èmi ò mọ̀ nígbà tí mo sì bẹ́ẹ̀ nígbà ìyá rẹ̀ lóyún.
Àti ìdí àṣẹ́bì. Account number wà ń bẹ̀, ẹ support bàbá mi lálùgbé.
Alápínlẹ̀ òòṣà.
Bàbá mi Alápínlẹ̀ Òòṣà.
Ẹ ṣàánú mi o.
Ẹ dákun. Àwa la support lálùdé, bàbá dẹ̀ gba mọ́tò gbogbo alárí.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe fún Táyé, ẹ má gbàgbé Kẹ́hìndé.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, abẹ̀bẹ̀ ni. Account number is there. Tí gbogbo àwa èèyàn 3,000 ló wà lórí live video, àbí bẹ́ẹ̀ ní abẹ́kọ̀ọ́? Tí gbogbo àwa dá 2,000, that's ₦6 million. Àbúrò ra mọ́tò yóò tún ṣẹ́kù ṣe ń jìn.
Bẹ́ẹ̀.
Ẹja celebrate àwọn legend wa ń gbà tán wà láyé.
Ọlọ́run bá mi celebrate gbogbo yín.
Kí ló ṣe network yìí? Ṣé network yẹn ṣì dá báyìí? Ok, bí àwọ̀ ni network ẹ̀ dá ń bì. A ṣì wà lójú ẹ̀, a ṣì wà lójú ẹ̀. Bí gbogbo abá dá 2,000, ó níye tó jẹ́. Ẹ bá mi kí bàbá dáadáa. Sunday mú ẹnì kejì sọ pé kí n kí yín, bàbá.
Ah, ẹ mà ṣeun, Mr. Sunday.
Ọlọ́run Fẹ́mi Michael, wọ́n ní ká kí yín.
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ọlọ́run bá mi kí yín.
Kọ́láwọlé Pamílẹ́yìn sọ pé ká kí yín.
Ẹ ṣeun gan, Ọlọ́run bá mi kí yín o.
Bá nọ́mbà yẹn pè.
Account number.
Phone number yẹn.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Adéṣọlá Akin, wọ́n fẹ́ pè wọlé fún mi ní nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Èèyàn 3,300 ló ń wò wá bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá mi Alápinni òòṣà rèé. Bàbá mi òòṣà, òòṣà gangan. Òòṣà rèé o.
Ọmọ akú lómi lómi, ó kú sílé tán, ó dà pọn ògògó sùn, wọ́n ṣe bí kúkú ló kú.
Ọmọ ìlú bo ní bàbá?
Ẹ Àwórì ni mí. Ìgbàmọdé ọmọ àfi lè jà ọlọ́kọ̀ níṣẹ́rí mo jẹ ọmọ wájú ọlọ́kọ̀ tí í sowó ẹ̀kúlé ọlọ́kọ̀ tí í ṣèjìgbà ìlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ wọn àtàn yẹbẹyẹbẹ lójú omi. A kì í gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. Ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn àkóta pátájà gbọ̀run alákejì lọ́ọ́ máa ró dẹdẹ wọ́ mi. Ikú lódò lẹ́wọ̀n yẹn, Alápinni òòṣà. Èmi tí mo ro igbó ẹ̀dá tí mo rè dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, mo gbénú afárọ̀ yín, mo mọ imú tún mọ inú yín.
Hello.
Èmi tí mo fún yín ṣàkànrìn ọ̀jẹ̀.
Hello, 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 hello. Yà á wà pẹ̀lú yín sà.
Hello sir. Èmi ni ẹ̀ ń bá sọ̀rọ̀. Ikú lódò ọmọ akú lómi lómi, ó kú sílé tán, ó dá pọn.
Bó jẹ́ 2,000 la dá, èèyàn 3,000 plus, èló ló jẹ́?
Ẹ pẹ̀lẹ́ sà.
Bíi 6 million nìyẹn. Ṣé mo parọ́ ni?
Ẹ pẹ̀lẹ́ sà. Ah ah, olókọ mi nìyí, Abdulgani Onafi Ọláyẹni lèmi náà ń jẹ́.
3,000 míì tún ti wọlé, 3,000 tún ti wọlé, 2,000 kan náà ti wọlé, 2,000, 10,000, 3,000, ó ti ń lọ díẹ̀díẹ̀.
Àmín, àmín, àmín.
Kí gbogbo abádá tó 3,000, èèyàn 3,000, 6 million ló jẹ́ 3,300 èèyàn. Bàbá Alápinni ní ìdí mọ́tò, ó ti di 3,400. Ẹ máa bá wa share fídíò yìí, máa share rẹ̀ àti pin account number yẹn sórí screen. Tó bá fẹ́ kí n drop ẹ̀, màá tún drop ẹ̀. Bàbá mi, ẹ jẹ́ ká dùn bàbá nínú o. 3,500.
Ọlọ́run á bá mi dùn yín nú.
Èèyàn 3,500 ló wà ní ojú òpó. Èèyàn 3,500 ló wà lójú òpó. Èèyàn 3,500, èèyàn 3,500. Ẹ jẹ́ ká, ó ti di 3,600 o. Ẹ jẹ́ ká dùn bàbá nínú. Téèyàn 3,600 bá dá 1,000, 3.6 million ní. N tá àyè fojú sí gbà bí 1,000 mo ní, ṣebí 2,000 mo ní, ìwọ dá 1,500 kan tó ti wọlé. Ẹ máa bá mi ṣí. Ó jẹ́ 17,500, ó jẹ́ 17,500.
Bó ṣe lè ń kó mọ́, Ọlọ́run á bá mi dá ìlọ́po padà fún yín.
Àmín, àmín. Ó ti di 3,800.
Ìjì ayé ò ní gbé yín lọ, ìjì kì í jà kó gbódó.
three thousand eight 3,800 èèyàn ló wà online.
Ìjà kó gbọ́ lọ, ìjì ayé ò ní gbé yín lọ o.
Àmín. Èèyàn 3,800 ló wà lórí live video yìí báyìí. 2,000 míì tún ti wọlé. Ẹ má bá mi ṣe, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Àdúrà yẹn á gbà.
Phone number yẹn again, 081 69.
69. 60.
60.
96.
96.
00.
00. Ó ti dèèyàn 4,000 lórí live video yìí báyìí. Ó ti dèèyàn 4,000. Téèyàn 4,000 bá dá 1,000, 4 million nìyẹn.
Ayé gbogbo yóò ní fọ́ dànù.
Àmín, àmín.
Ire gbogbo àwa yín rí.
Àmín.
Ire gbogbo ní forí balẹ̀ fọlọ́kun.
5,000 tó ti wọlé, ó di 24,500.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó ń lọ, ó ń lọ bọ̀, ó ń lọ bọ̀, ó ń lọ bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó ń lọ bọ̀. Meanwhile, àwọn kan ti ń support bàbá tẹ́lẹ̀ o, ṣùgbọ́n torí live video yìí gangan ni mò ń sọ o. Torí live video tá a wà yìí ni mò ń sọ o.
Àwọn kan ti ń support bàbá tẹ́lẹ̀. Ẹ gbé ẹ̀tẹ̀ green ni. Hello.
Hello.
1,000 míì ti wọlé, ó di 25,500. 10,000 ti wọlé.
Wọn láwọn ti send 1,000 sí mi.
Ẹ ṣé o.
Láti Kánò.
10,000 míì ti wọlé, ó di 35,500.
Hello, sir. Nurudeen láti Kánò.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ó di thirty five thousand five hundred.
Ẹ ṣé gan, mo dúpẹ́ ìnira wọn ajé.
Ẹ jẹ́ bàbá mi.
Ajé àfilé yín ṣe bùgbé.
Alápinni òòṣà yìí, bàbá ní ìdí mọ́tò.
Ẹ káàsán sá o.
Àmín.
A dúpẹ́ fọ́lọ́run, oríire abẹ́yìn náà. Àmì Olódùmarè.
Ẹ ṣé bàbá, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
081, pé fóònù nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, 61 69, ok, 081.
Mo dúpẹ́ fún gbogbo yín o. Ọlọ́run á bá mi nawọ́ ajé sí yín.
Àmín.
Á nawọ́ ọlà sí yín.
Àmín.
Á
2,000 míì tó ti wọlé, ó di 37,500. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi ṣí.
Ayé yín.
37,500, ẹ má bá mi wò ó.
Ẹni rá.
Àmín, àmín.
Ṣẹ́ṣẹ́ fún kì í ráwọn ajé, ẹni ráwọn ajé.
Àmín. 10,000 tó ti wọlé, ó di 47,000, 47,500. 1,000 míì ti wọlé, ó di 500.
Ló bá tì.
Ó bàbá yóò sì gbé call. Ẹ má bá ń pè lọ, ẹ má bá ń pè lọ, ẹ má bá ń pè lọ.
Ẹ ṣé gan o.
Lọ́lá.
Olólùfẹ́ mi.
Ellen sọ pé kí n kí yín sà, wọ́n ní láti Florida. Lọ́lá Ellen láti Florida.
Ìyá wa gbogbo Florida ńkọ́ o? Ẹ máa kórè òkú wálé ní ẹnì gún sájò.
Àmì. 2,000 tó ti wọlé, ó di 49,500, ó di 49,500.
Hello. Ẹ pẹ̀lẹ́ sà.
Ó di 50,500, ó di 50,500.
Ẹ ra sà.
Ó di ₦50,500.
Sà.
Ẹ ra sà. Òkè Adéṣọlá, ẹ ra sà. Òkè ẹ̀yin ẹ send 5,000, ẹ ṣé o.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣeun.
Hello.
Hello.
A ti wà lórí 50,500.
Àdúrà yẹn á gbà wọn. Ah, ọkùnrin ní àdúrà yẹn á gbà sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ sà.
2,000 míì tún ti wọlé, ó di 52,500.
Bẹ́ẹ̀ ni. Ní òòṣà. Irúnmọlẹ̀ tí ké mọ̀wúrú mọ̀wúrú.
Adédayọ̀ Fẹ́mi láti UK kí yín, daddy.
Adédayọ̀. Sá.
Ó yá, àti pin ẹ̀, ṣùgbọ́n ẹ já pè fún yín báyìí: 013838509506.
Union Bank àbí?
Bẹ́ẹ̀ni, 1,000 kan tún ti wọlé, 5,000 kan náà wọlé.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Wọn ní dáwọ́ àárẹ̀ fún yín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ayé ò ní fi àárẹ̀ dán yín wò ó.
5,000 míì tún ti wọlé, èlé ló jẹ́?
Gbogbo dúkìá tí Ọlọ́run ṣe fún yín.
60 kílẹ̀ ló jẹ́?
63 5.
63,500.
Ẹ ní ta dànù lórí àìsàn.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan o.
A wà live pẹ̀lú bàbá mi Alápinni Òòṣà.
Live láwa, kì í ṣe live wáyà. Àwa live nú ayé.
63,000 òun la wà. 1,000 míì tún ti wọlé.
Ẹ ṣeun gan.
64,500. Hello, ₦500 ti wọlé o, ó di
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
65,000.
Hello. Ẹ kúrọ̀ lẹ́ máa.
Ẹ ṣeun gan.
65,000.
Wọn láwọn send 15.
Ó dá, ok, àwọn náà send 15 lẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ok, 15 míì tún ti wọlé.
Àdúrà yẹn àgbà ìlera wọn ajé.
6665, 66,500. 1,000 míì tún ti wọlé, ó di 67,500. Bí gbogbo bá dá 2,000, 1,000 yóò pé ọ.
Ẹ ṣeun gan o, gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí mi, Ọlọ́run á bá mi náwó ayọ̀ sí yín.
Àmín.
Wọn á náwó ìdùnnú sí yín. Ẹ ríre gbà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀.
Àmín. 50,000 kan ti wọlé, 50,000 kan ti wọlé.
Ẹ máa ṣe, mo dúpẹ́.
50,000 kan ti wọlé, ẹ bá mi ṣe pọ̀.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.
That's one seventeen five.
117,500.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Ok, a ti bẹ̀rẹ̀ live yẹn pẹ̀rẹ̀ báyìí. Èèyàn 3,500 ló dúró pa sórí live video pẹ̀lú bàbá mi Alápìnni Òòṣà. A ti wà ní ₦117,500, ₦117,500.
Ẹ ṣeun gan.
2,000 míì ti wọlé, ó di 119,500.
Ẹ pàwọ́ ọkọ̀ ń gbé bọ̀.
117,500.
Ah,
Erékéré, wá káwọn èèyàn, wá káwọn èèyàn lórí live bàbá.
Dákun, mọ́ jí àwọn èèyàn tán fẹ́ fún mi lówó lọ o.
Mọ́tò yìí mo sọ kó dé báyìí, bàbá.
Ṣé ẹ gbọ́?
Ó di 119,500.
Erékéré rèé o.
Ẹ jọ̀ọ́ o, mọ́tò bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwa náà ti dúró báyìí, ẹ jọ̀ọ́, ẹ ní àmọ́ ẹ ti gbogbo ẹ̀ nígbà pọ̀ ní. Ó pé, ó pé lọ́wọ́ kan.
Èèyàn 3,500 ló wà online live báyìí.
Ah, ó ti pé.
Téèyàn 3,500 bá dá 2,000, 2,000 míì tún ti wọlé o, 2,000 tún ti wọlé o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jẹ́ kó wọ́pọ̀ kó pé.
121,500. A sì wà lórí live yìí, over one hour ń fẹ́ fi ṣe live pẹ̀lú bàbá. A ṣe bẹ̀rẹ̀ ní àti ìlójú 5 minutes lọ. Àbí bàbá mi ẹ̀ ń kánjú ni?
Láyéláyé, èèyàn máa tọ́jú di ayé.
Kájú kẹ̀ kájú bó.
Bàbá, inú yóò dùn lónìí.
Àmì Olódùmarè.
Ọlọ́run ni ó dùn yín nú, Olódùmarè ni ó dùn yín nú, Allah ó dùn yín nú, Jésù ó dùn yín nú. 1,000 míì tún ti wọlé, ẹ bá ń ṣe èló ló jẹ́?
Àló.
122,500.
Àló.
Ọláníyì Timtish láti ìlú California.
California.
Account number babala drop yìí, màá tún drop sí kàmọ́ ló drop ẹ̀ òní yìí. Ok, 5,000 míì ti wọlé, 5,000 míì ti wọlé, mo ti pín yẹn.
Ṣeun, mo dúpẹ́.
Wọ́n ní erékéré kó má jowó bàbá o.
Ẹ dákun, ẹ máa bá mi sọ bó ṣe lẹ̀ mọ́ mi, igi àyà mi ń já.
127,500. A wà lórí 127,500. Alápìnni ló lówó o, bàbá mi ló lówó, bàbá mi ó rọkọ̀.
Kéré kó má di owó ọkọ̀ mi ní.
Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ Táyọ̀ Ṣọ́bọlá, blogger tó post yín gbà tí mo drop video.
Àyà.
Ìyá yẹn ò lè mọ́ repost video mi tí n bá drop ẹ.
Táyọ̀ Ṣọ́bọlá, ìyá wa, ẹnì fọ́ lójú.
Àmín.
Ojú ẹja kì í fọ́ lálẹ́ odò. Ayé ò ní gbójú lọ́wọ́ yín o.
Àmín.
Etí èèrà kì í gbà sán, etí yín ò ní gbọ́rọ̀ burúkú.
10,000 tún ti wọlé o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Ǹgbọ́. 1,000 míì tún ti wọlé o.
137,500.
21,000 kún.
Ó máa jẹ́ 138.
138,500 láwà.
Ẹ o, ẹ ṣé, mo dúpẹ́.
Ó ti padà dé yẹn 4,000. Ẹgbẹ́ ẹbọ kó lọ fà, ẹbọ fún bàbá mi, ẹbọ òòṣà, ẹ sọ pé ẹbọ kó lọ fà.
Ẹ dákun, ẹ bó fún mi kó lọ fáráwé.
Èló la wà? Èló la wà? A ti wà ní 138,500, 138,500. Àmín.
Ara yá le kò ní lè takò arápá.
Àmín.
Ẹni bá wọn dùbú láìsàn.
Àmín. Lọ́ba ń pè ya Yusuf wá kó náà wá jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá mi.
Gbogbo làbúṣu awoṣu awo ìdúbù láàrẹ ní sàrẹ gbogbo
2,000 tún ti wọlé, ₦2,000 tún ti wọlé.
Àánú Ọlọ́run ní fi ẹ̀yin náà lẹ̀. Àwọn ìyá mi á bá mi dọ́wọ́ fún yín o.
140,500.
Àwọn ìyá mi àgbàlagbà Ajíbọ́lá mẹ́dùn ọ̀rọ̀ tí gbénú lédì kun yùmùyùmù. Àfijọ́ ẹyẹ tí mo mi lágbádá, àfijọ́ àdàbà tí jẹ láwùjọ àṣà, àfijọ́ òrófó tí jẹ ní gbangba oko. Ìyá mi mọ̀nàmọ́ná ẹyẹ tí sojú ọ̀run yòró yòró idán máa.
5,000 tún ti wọlé o. Ó di 145,500.
Gbogbo ẹnu wọn ò ní sọ yín. Ẹ ṣé gan-an.
2,000 tún ti wọlé o. Ó di 147,500.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ ṣé o, àmọ̀ tí pin àkáǹtì. Ẹ bá tún fẹ́ kí n tún drop ẹ̀, mo tún ti drop ẹ̀ o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Èrè gbogbo àwa yín rí o.
Ẹ mọ̀ ṣé o.
Èrè alẹ́ kò ní fi yín sílẹ̀.
Òòṣàrè o.
Irúnmọlẹ̀ ni ẹ òkè.
A gbọ́dọ̀ gbé mọ́tò fún bàbá. Bàbá gbọ́dọ̀ gba mọ́tò o.
Wà láàyè.
Kí bàbá gba mọ́tò láṣẹ Ọlọ́run. Òòṣà gbọ́dọ̀ gba mọ́tò.
Ẹ ṣeun.
Òòṣà gbọ́dọ̀ gba mọ́tò.
Ẹ ṣé, mo dúpẹ́.
1,000 tún ti wọlé o. 1,000 tún ti wọlé o.
Mo dúpẹ́, iná ò ní tán wó yín o.
148,500. Àti pin àkáǹtì, àti pin ẹ ṣé ẹ rí ni, àti pin ẹ torí ẹ̀ látúnṣe ń tún tẹ̀ sí Kamo Studio. Èmi ni mò ń drop ẹ̀ yẹn, àti pin ẹ̀ tẹ́lẹ̀. 1,000 míì tún ti wọlé o.
Ẹ ṣeun.
149,500. 1,000 míì tún ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́.
150,500. Àti pin ẹ o, àti pin ẹ o.
Tuntun nọ́mbà ìpè 08.
Ẹ bá ń pe nọ́mbà jáde kán pe bàbá wọlé: 081 69 60 96 00.
69 60 96
Bá a tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí i.
081 69 60 96
081 69 60 96.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
40,000 ti wọlé o. 40,000 ti wọlé o. 40,000, 40,000.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.
191 5.
Kí ló jẹ́? 40,000 ti wọlé o.
151 5 pẹ̀lú 40,000.
191 5.
191,500. A ti wà ní 191. 40,000 ti wọlé o.
Ẹ ṣeun gan.
Òòṣàrè o.
Hello.
Àti pin account number.
Hello. It cost. Of course.
Bàbá gbọ́dọ̀ gbé mọ́tò. A ti wà ní 191,500.
Ẹ ṣeun gan.
2,000 tó ti wọlé o. 2,000.
193.
193,500. 193,500.
Ẹ ṣeun gan.
Àwọn èèyàn àti pin account number abẹ́ ṣe wá sọ pé ẹ̀rí ní yà mí lẹ́nu. Ò wá bá ń try fóònù.
Ẹ pẹ̀lẹ́ sà. Àwọn àdúpẹ́ fọlọ́run. Mo ń dúpẹ́ fọlọ́dúnmarè.
2,000 míì tún ti wọlé o.
195.
195,000.
Àmì Olódùmarè, ẹ ṣeun gan.
1,000 tún ti
Ìfẹ́ iná Ọlọ́run bá mi dá yín.
₦200 ti wọlé o.
197.
₦300 náà wọlé.
197 báyẹn.
197, 197.
Ẹ ṣé gan o. Àtòní ₦100, àtòní ₦50, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
197. 2,000 míì tó ti wọlé o, ó di 199.
Ọlọ́run á bá mi fi ọ̀pọ̀ rọ́pò.
1,000 ti wọlé, ó di 200,000. A ti wà lórí 200,000.
Ẹ ṣeun gan.
A ti bò lórí 200,000. Prince Id Noble, wọ́n sọ pé láti Houston, Texas, ẹ mà ṣe o.
Ẹ ṣé o.
A mà dúpẹ́ o, a dúpẹ́ o, ẹ ṣé o.
Mo dúpẹ́ o.
Ẹ mà ṣe o.
Kórè oko délé o.
Àmì o, àmì o, àmì o. Erékéré mọ̀ sùnmọ́dọ̀ bàbá, kí la wà báyìí? 5,000 tún ti wọlé o.
Ẹ ṣé,
5,000 ti wọlé o. 205. 1,000 náà ti wọlé o, di 206, 206.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
206 ti wọlé o.
Erékéré má sùn mọ́ bí àkáǹtì wa o. Wọ́n kò ó lọ tòun ta àkáǹtì o.
Joseph.